Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 29 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni a pè é láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀. Àkọ́sórí wa láàrin nínú ìwé Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 21. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun. Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà. Ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Lúùkù orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 35. Ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabrieli láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù ní ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà a máa jẹ́ Màríà. Áńgẹ́lì náà sì tọ̀ ọ́ wá, ó ní, àlàáfíà, ìwọ ẹni tí a kọjú sí ṣe ní oore, Olúwa pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nínú ọ̀rọ̀ náà, ó sì rò nínú ara rẹ̀ pé, irú kíkí kí ni èyí? Áńgẹ́lì náà sì wí fún un pé, má bẹ̀rù, Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Sáà sì kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun ó pọ̀, ọmọ Ọ̀gá ògo jùlọ li a ó sì máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì ní pẹ̀kun. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò ha ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin? Ẹsẹ̀ 35, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára Ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí, ọmọ Ọlọ́run li a ó máa pè é. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, a pè é láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀. Báwo ni Ọlọ́run tó ní ohun gbogbo, tó dá ọ̀run àti ayé, tó sọ pé tòun ni wúrà àti fàdákà, tí ó sì pe ìmọ́lẹ̀ jáde láti inú òkùnkùn, ṣe nílò alábàáṣiṣẹ́pọ̀? Báwo ni Ọlọ́run ṣe lè nílò láti bá ẹnìkan dòwò pọ̀ kí ó lè rí èrèdí rẹ̀ mú ṣẹ? Ó dára gẹ́gẹ́ bí a ti ṣe rí i nínú ìwé mímọ́, nígbà mìíràn Ọlọ́run máa ń fẹ́ ìbáṣiṣẹ́pọ̀. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 19, lẹ́yìn tí ó ti dá ohun gbogbo tán, Ọlọ́run kó wọn wá sọ́dọ̀ Ádámù, ó sì ní, jọ̀wọ́ bá mi fún wọn lórúkọ. Nínú ìwé Ẹ́sódù orí 14 ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 28, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì dé etí òkun pupa tí wọ́n sì ń ké fún ìbẹ̀rù, Mósè béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní, màá la ọ̀nà sínú òkun, ṣùgbọ́n mo nílò ìfọwọ́sowọ́pọ̀ rẹ. Na ọwọ́ rẹ sórí omi náà. Tí Mósè bá kọ̀ láti na ọwọ́ rẹ̀ lọ́jọ́ náà, ìwé Ẹ́sódù ìbá parí síbẹ̀ yẹn. A ó ti pa àwọn ọmọ Ísírẹ́lì run, Ọlọ́run yóò sì ti wá ọ̀nà mìíràn fún Jésù láti wá sáyé. Mo gbàdúrà pé nígbà tí Ọlọ́run bá nílò ẹni tí ó lè gbáralé nígbà ìṣòro, ìwọ yóò wà ní sẹpẹ́sẹpẹ́ fún Ọlọ́run láti lò. Ní ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí à ń bẹ̀rẹ̀ ìjọ ní Zambia, mo bẹ orílẹ̀-èdè náà wò fún ìgbà àkọ́kọ́. Nígbà tí mò ń bá olùgbàlejò mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ọkùnrin kan tí wọ́n ń pè ní Ọká. Ó burú gidi, ó sì jẹ́ ẹni tí ó le. Bí a ṣe ń sọ̀rọ̀, mo gbọ́ tí Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ gbà á là. Mo sọ fún olùgbàlejò mi pé mo fẹ́ lọ wàásù fún Ọká, pé kí ó mú mi lọ sí ilé rẹ̀. Ó sọ fún mi pé ó ṣeéṣe kí n má jáde láàyè. Mo kọ̀ jálẹ̀. Níkẹyìn, ó gbà láti mú mi dé tòsí ilé Ọká. Dúró fún ìṣẹ́jú 15 lẹ́yìn tí mo bá wọlé, yóò sì máa lọ tí mi ò bá jáde ní àkókò náà. Mo ní kò burú. Ọlọ́run fẹ́ kí n bá òun ṣiṣẹ́ pọ̀ láti jèrè ọkàn náà. Mo sì mọ̀ pé mo ní láti lọ. Mo wọlé lọ bá Ọká. Lẹ́yìn ìṣẹ́jú 15, ó wà lórí eékún rẹ̀ tí ó sì yọ̀ǹda ayé rẹ̀ fún Kristi. Ọlọ́run nílò àwọn alábàáṣiṣẹ́pọ̀ láti ṣe ìfẹ́ rẹ̀ ní ayé, ṣùgbọ́n àwọn tí yóò bá ṣiṣẹ́ gbọ́dọ̀ ṣetán láti ṣe ohunkóhun fún un. Nígbà tí o gbọ́ tí Ọlọ́run wí pé mo ti rí ẹni tí yóò ṣe gbogbo ìfẹ́ mi, ó túmọ̀ sí pé ó ti ń wá ẹni tí yóò ṣe gbogbo ìfẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ Ọlọ́run lè fọkàn tán ọ láti bá òun ṣiṣẹ́ àti láti ṣe gbogbo ìfẹ́ rẹ̀? Kókó ẹ̀kọ́ yìí: Ọlọ́run tí ó jẹ́ Ọlọ́run nínú Ọlọ́run, Ọlọ́run tí ó ní agbára nínú ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ó ń pè ọ́ láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀. Ǹjẹ́ o ṣetán láti bá Ọlọ́run dòwò pọ̀? Ǹjẹ́ o ṣetán láti bá Ọlọ́run ṣiṣẹ́? Tí o bá fẹ́ bá Ọlọ́run ṣiṣẹ́, á jẹ́ wípé o ṣetán láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Ǹjẹ́ o ṣetán? Ní àkókò ìṣòro, ǹjẹ́ Ọlọ́run lè rí ọ bí ẹni tí ó lè gbáralé, bí ẹni tí ó lè gbẹ́kẹ̀lé, bí ẹni tó yẹ láti ṣiṣẹ́ pọ̀ kí ìfẹ́ rẹ̀ ní ayé kí ó lè di mímúṣẹ? Jọ̀wọ́ jọ̀wọ́ ara rẹ láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run. Kò sí ẹnikẹ́ni tó ń bá Ọlọ́run dòwò pọ̀ tó ń pàdánù. O kò ní pàdánù ìjọba Ọlọ́run bí o ti ń mú ọkàn rẹ le láti bá a ṣiṣẹ́ pọ̀ ní orúkọ Jésù. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 26 àti orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù.
Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní.